Ìbéèrè kan tó sọ wípé kí ló fà á tó jẹ́ wípé inú àwọn ìjọ mìíràn wọ́n kàn sọ wípé ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀ báyìí, gbogbo èèyàn ó sì bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí mímọ́, ìkáwọ́ onígbàgbọ́ ló wà. Ìkáwọ́ onígbàgbọ́ ló wà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ẹ̀mí yín láti ṣe amọ̀nà wa nínú ayé yìí àti láti fi ọ̀rọ̀ yín yé wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí gbogbo ìpòrúurú tàbí ibi tí àìyé ni, ibi tó kù káàtó sínú òye wa nínú nípa yín, Olúwa, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ pòórá ní orúkọ Jésù Kristi. Olúwa, gbàdúrà wípé kẹ́ ẹ fún wa ní ẹ̀mí àti okun láti rìn déédéé nínú ìfẹ́ yín, nínú ọ̀rọ̀ yín tí a ó gbọ́ wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń ṣe. Òní náà ni ẹ̀kọ́ keje lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí tá a pè ní àlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pẹ́ńtíkọ́sì. Èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí ó ní láti lè fún àwa tí à ń gbọ́ ẹ̀kọ́ yìí ní òye nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn débi wípé yóò ràn wá lọ́wọ́ láti lè dáhùn ìbéèrè tá a máa ń ní, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìfèdèfọ̀ ni o tàbí àsọtẹ́lẹ̀ ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Nǹkan tí a kọ́kọ́ rí òní wípé nígbà tí ènìyàn bá gba ẹ̀mí Ọlọ́run, ǹjẹ́ dandan ni ṣe mo ṣàlàyé kẹ́ni tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sọ fún wa pé oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí Ọlọ́run, ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó jẹ́ nǹkan tá a ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nínú àkórí ẹ̀kọ́ kan pàtó tá a pè ní ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀, àti àwọn ẹ̀bùn rẹ̀. Ẹ jẹ́ á gbìyànjú láti lọ sórí YouTube channel wa ká gbọ́ ẹ̀kọ́ yìí. Ẹ̀kọ́ yìí ó tó bí ẹ̀kọ́ bíi 24 tá a ṣe lórí àkórí ẹ̀kọ́ yìí. Níbẹ̀ a ṣàlàyé dáadáa nípa tí bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé ẹ̀mí mímọ́ gan, kí ni nǹkan tó túmọ̀ sí? Tá a bá sọ pé ẹ̀bùn ẹ̀mí mímọ́, kí ni nǹkan tó túmọ̀ sí? Ọ̀rọ̀ nípa ìfèdèfọ̀, àsọtẹ́lẹ̀, àwọn oríṣiríṣi àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ẹ̀ a ṣàlàyé ẹ̀. Ẹ lọ síbẹ̀ lórí YouTube wa, lórí ẹ lè wá ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì lórí YouTube, kẹ́ lọ síbẹ̀, ẹ ó rí gbogbo ẹ̀ níbẹ̀. Nítorí náà, mo lè má ṣàlàyé tàbí kí n yànnàná tó bá a ṣe ṣe ní abẹ́ ẹ̀kọ́ yìí, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ dojúkọ jù ó ní nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé inú ìṣe àwọn àpòstélì ó ní àdojúkọ jù. Ṣùgbọ́n ká tó lọ sínú ìwé ìṣe àwọn àpòstélì yẹn, ẹ já lọ sínú ìwé wòlíì Àìsáyà, ká wo ibi tí wọ́n ti kọ́kọ́ sọ ọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ já wo ìwé wòlíì Àìsáyà orí 28 yẹn ní orí 28, ká wá wo ẹsẹ̀ 12, ẹsẹ̀ 11 jàre yẹn ní ẹsẹ̀ 11. Ó ní nípa ètè ẹlẹ́yà àti èdè mìíràn ni òun ó fi bá àwọn ènìyàn wọ̀nyí sọ̀rọ̀. Ṣe rí ètè ẹlẹ́yà àti èdè mìíràn yẹn, nínú èdè Gẹ̀ẹ́sì ó pè ní with stammering tongues. Stammering tongues, wípé kéèyàn máa ká lòlò bí ìgbà téèyàn bá ń ká lòlò. Díẹ̀ nìyẹn tó fi máa ń dàbí wípé ẹni tó bá ń fèdè tuntun sọ̀rọ̀, ìgbà míì wà tó jẹ́ wípé ó á dàgbà pé ẹnìyẹn ń ká lòlò ni. A ó sì wò wípé tí èèyàn bá ń fèdè tuntun sọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa wò wípé bóyá ẹ tí n bá tẹ́tí dáadáa bóyá máa gbọ́, àní gbọ́ nǹkan tí wọ́n ń sọ, nítorí pé nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí ni, nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí ni. Ẹnìkan sọ béèrè kan tó sọ wípé kí ló fà á tó jẹ́ wípé inú àwọn ìjọ mìíràn wọ́n kàn sọ wípé ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀ báyìí, gbogbo èèyàn ó sì bẹ̀rẹ̀ sí fèdè tuntun sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo sọ fún wa pàápàá jùlọ nínú àkórí ẹ̀kọ́ yìí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí mímọ́, ìkáwọ́ onígbàgbọ́ ló wà.
Ìkáwọ́ onígbàgbọ́ ló wà. Nítorí pé nínú ẹ̀kọ́ yẹn a sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa ìwé Kọ́ríńtì kìíní orí 14. Nítorí pé nínú ìwé Kọ́ríńtì kìíní orí 14 yẹn, a ó rí oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́, ẹ̀bùn rẹ̀, ìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́ nípa ìfèdèfọ̀ ni o, nípa ṣíṣe ìtumọ̀ èdè ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost yẹn, nǹkan tó jẹ́ wípé a ti ṣe àkọsílẹ̀ rẹ̀, tó jẹ́ pé ó ti wà ní àkọsílẹ̀, tí wọ́n á sọ pé ó ti wà ní àkọọ́lẹ̀, ó ti wà ní àkọọ́lẹ̀ yẹn ò túmọ̀ yìí pé bóyá àyànmọ́ ni. Nǹkan tó túmọ̀ sí òní pé àwọn wòlíì tí wọ́n ti lọ ṣáájú ìgbà yẹn, wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ nípa ẹ̀ pé nǹkan báyìí ó ṣẹlẹ̀. A ó rí i pé tá bá kà sísàlẹ̀, ìyẹn ni ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2, tá bá kà sísàlẹ̀, a ó rí nǹkan tí Pétérù sọ, pàápàá jùlọ nípa àsọtẹ́lẹ̀ wòlíì Jóẹ́lì. Ó sọ nípa àsọtẹ́lẹ̀ wòlíì Jóẹ́lì. Ṣùgbọ́n kó tó di pé a débi ìwàásù Pétérù lọ́jọ́ yẹn, torí pé ó ṣe pàtàkì ká ṣe àgbéyẹ̀wò ìwàásù Pétérù lọ́jọ́ yẹn, ó sọ àwọn nǹkan kan tó yẹ pé a nílò láti pàkíyèsí wá sí. Ṣùgbọ́n ká tó débẹ̀, ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn èèyàn sọ ní ọjọ́ yẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 6. Ó ní pé nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú nítorí olúkúlùkù gbọ́ wọ́n ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. Háà sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n, wọ́n sì wí fún ara wọn pé, wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yìí ṣe. Èé a ti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù ní èdè wa nínú èyí tí a ti bí wa? Àwọn ará Pátíà àti Media àti Elamu àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Cappadocia, Pontu àti Asia, Phrygia àti Pamphylia, Egypti àti àwọn ẹkùn Libya níhà Kírénì àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwòṣe Júù, àwọn ará Krétè àti Arabia, wa ń gbọ́ wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. A ó rí i pé níbẹ̀ yẹn, kí ni nǹkan tí wọ́n ń sọ? Wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run. Mo kàn fẹ́ pàkíyèsí wa sí ni kí n tó tẹ̀síwájú. Ìyẹn ni pé ìfèdèfọ̀ ó wà lára ọ̀kan nínú ọ̀nà tó jẹ́ wípé èèyàn fi lè sọ̀rọ̀ ìyanu ńlá Ọlọ́run. Ìyẹn ni pé èèyàn lè fi gbé Ọlọ́run ga. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ wípé téèyàn bá ń fi èdè tuntun sọ̀rọ̀, a lè fi gbé Ọlọ́run ga, a lè fi kọrin nígbà míì, tó sì jẹ́ wípé àwa la gbìyànjú, àwa la gbèrò wípé a fẹ́ fi kọrin. Nítorí náà wọ́n fi ń gbé Ọlọ́run ga. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 12. Ó ní pé háà sì ṣe gbogbo wọn, ó sì rú wọn lójú, wọ́n sì wí fún ara wọn pé, kí ni a lè mọ èyí sí? Ǹjẹ́ rí báyẹn wípé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ní ẹsẹ̀ tí mo kà yìí, ẹsẹ̀ 12 tí mo kà yìí, ó mú pàtàkì nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn gangan, ó mú wá sí gbangba. Ó ní wípé ìdí ẹ̀ tí nǹkan yẹn fi ṣẹlẹ̀, ó ní pé kí wọ́n ó lè ṣe ha. Kí ni ìtumọ̀ ha? Ẹ̀ máa ṣàlàyé ẹ̀. Ìtumọ̀ ha ó ní wípé ìyanu, ìyanu. Ṣe àkíkò kò sí bẹ́ẹ̀ ṣe ha láì ìyanu. Nítorí náà ìyanu nǹkan, iṣẹ́ ìyanu ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Kí ni pàtàkì iṣẹ́ ìyanu? Pàtàkì iṣẹ́ ìyanu ni pé káwọn èèyàn ó lè béèrè béèrè, kí nǹkan ó lè kọ́ wọn lóminú débi wípé wọ́n ó máa wá ọ̀nà fún àlàyé láti gba àlàyé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Àti nípa bẹ́ẹ̀, onígbàgbọ́ tó jẹ́ wípé iṣẹ́ ìyanu yẹn gba abẹ́ ìránṣẹ́ rẹ̀ ṣẹlẹ̀, tàbí tó jẹ́ wípé Ọlọ́run ń lò fún iṣẹ́ ìránṣẹ́, fún iṣẹ́ ìyanu yẹn, yóò ní àǹfààní láti lè wàásù ìrere Kristi fún wọn. Ṣe pé pàtàkì iṣẹ́ ìyanu gan nìyẹn. Ó ṣe ní láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ lónìí wọn kì í rí yẹn gẹ́gẹ́ bí pàtàkì iṣẹ́ ìyanu, nítorí pé a rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé wọ́n á lọ máa lọ káàkiri sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ wípé iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu ni wọ́n sáà ń pariwo ẹ̀ káàkiri pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, báyìí ó ṣẹlẹ̀, tọ̀hún ó ṣẹlẹ̀, gbàdúrà fún mi, sàsọtẹ́lẹ̀ fún mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn bí iṣẹ́ ìyanu, bí iṣẹ́ ìyanu táwọn èèyàn ń wá káàkiri lẹ́nu nìyẹn. Ṣùgbọ́n iṣẹ́ ìyanu yẹn kò ń ṣe nǹkan tó jẹ́ wípé òun gangan ló ṣe pàtàkì jù. Ọ̀nà láti pàkíyèsí ènìyàn láti gbọ́ ìyìn wàásù ìrere Kristi. Tá a bá rí i ní inú ìṣe àwọn àpòsólì fún àpẹẹrẹ, gbogbo iṣẹ́ ìyanu pátápátá, mo tiẹ̀ wò lọ́kọ̀ọ̀kan lọ́jọ́ kan tó jẹ́ pé mo ní láti ka gbogbo ìwé ìṣe àwọn àpòsólì kí n wo gbogbo iṣẹ́ ìyanu tó wà ńbẹ̀. Nǹkan tí mo ṣàkíyèsí ni wípé mo rí i pé kò sí ìgbà kan tí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ tó jẹ́ wípé kò yọrí sí ìjèrè ọkàn. Nítorí pé pàtàkì iṣẹ́ ìyanu òun ni wípé láti pàkíyèsí àwọn ènìyàn wípé nǹkan abàmì kan máa ń ṣẹlẹ̀, nǹkan kan máa wà tó fẹ́ rúyàn lójú, kí ni ìtumọ̀ eléyìí, èwo báwo la ṣe ń gbé léyìí sí? Nípa bẹ́ẹ̀ làwọn èèyàn wà lo àǹfààní yẹn láti wàásù ìrere Kristi. Ẹ ṣe mọ̀ pé bó ṣe ṣẹlẹ̀ ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè náà nìyẹn. Nígbà tí Mósè ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, Kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ọlọ́run fi iná sórí òkè sínú koríko tó jẹ́ pé iná ń jó ṣùgbọ́n koríko yẹn ò jó. Ìyẹn ni pé nǹkan kàyéfì ni, nǹkan abàmì ni. Nípa bẹ́ẹ̀, kíní yẹn pàkíyèsí Mósè sí pé ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Iná ń jó ṣùgbọ́n koríko ò jó, abàmì ní nǹkan yìí. Ó wá wò pé jẹ́ kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Ọlọ́run ti wá rí i pé ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ ṣe, èròǹgbà mi ti ṣẹ̀ báyìí nípa wípé mo ṣe nǹkan abàmì débi wípé màá lè pàkíyèsí rẹ̀ kó lè bá a gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, kó lè bá a gbọ́ iṣẹ́ tí mo fẹ́ pè sí. Nítorí náà Ọlọ́run lo àǹfààní iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ yẹn, iná tó wà lórí òkè yẹn, Ọlọ́run lo àǹfààní yẹn láti bá Mósè sọ̀rọ̀. Nítorí náà kò ń ṣe pé nǹkan tọ́lọ́run fẹ́ ṣe gangan ni wípé ó fẹ́ fi iná síbẹ̀ débi wípé koríko ò ní jó, ibẹ̀ ni ó sì parí sí. Ọlọ́run wàá pàkíyèsí Mósè sí koríko pé ah, ǹjẹ́ orí koríko yẹn? Sórí ìfarahàn agbára Ọlọ́run yẹn, sórí ìfarahàn agbára yẹn, iná ń jó, koríko ò sì run. Ha ha! Ṣé ibẹ̀ ló parí sí? Rárá, Ọlọ́run ò tiẹ̀ sọ nípa rẹ̀, kò sọ nípa nǹkan tó ṣẹlẹ̀. Kí ni nǹkan tọ́lọ́run ń sọ? Ó ń sọ nípa nǹkan tó fẹ́ sọ fún Mósè gangan, nípa bọ́lọ́run ó ṣe lò láti tú àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ kó nu ìgbèkùn tí wọ́n wà. Nítorí náà nǹkan tí iṣẹ́ ìyanu, nǹkan tọ́lọ́run sì ń lo iṣẹ́ ìyanu fún lónìí náà sì nìyẹn. Ọlọ́run ń lo fún iṣẹ́ ìyanu láti pe àkíyèsí àwọn ènìyàn sí ìgbàlà tó wà nínú Kristi. Sẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn èèyàn ò bá rí iṣẹ́ ìyanu, wọn ò ní fi bẹ́ẹ̀ gbọ́, wọn ò ní fi bẹ́ẹ̀ gbọ́. Nǹkan tó sì máa ń fà á nìyẹn tó jẹ́ pé àwa tá a máa ń ṣèkọ́ni báyìí, tó jẹ́ wípé a kì í sábà lérò lẹ́yìn lọ títí. Ìdí ẹ̀ ni wípé nítorí pé àwọn tí ó máa gbàdúrà fún yàn, tí ó máa gbọ́wọ́lé yín, tí ó máa tẹ́sà máa ṣe àmì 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 ní nínú gbogbo nǹkan tí wọ́n bá ń sọ, àwọn yẹn ni ọ̀pọ̀lọpọ̀ máa ń wá, torí pé wọn ò ní ìfẹ́ sí àti mọ Ọlọ́run nípa ọ̀rọ̀ ẹ̀. Kò sí bí èèyàn sì lè mọ Ọlọ́run láìṣe nípa ọ̀rọ̀ rẹ̀ o, rárá àti rárá. Ṣé ẹ̀ pé ìyá téèyàn bá máa ń rí èèyàn ní ládùúgbò, ṣùgbọ́n ẹni yẹn ò kì í sọ̀rọ̀, ẹni yẹn ò sọ̀rọ̀ rí, kò sí bẹ́ẹ̀ sì mọ nǹkan kan nípa ẹ̀, kò sí bẹ́ẹ̀ sì mọ nǹkan tó ń rò, nítorí pé kò kì í sọ̀rọ̀. Nítorí náà ẹ lè mẹ́nikẹ́ni àfi nípa ọ̀rọ̀ rẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ́lọ́run rí, ẹ lè mọ Ọlọ́run bí ó ṣe nípa ọ̀rọ̀ rẹ̀. Bí bẹ́yàn bá wá wòlíì, wá wòlíì, wá wòlíì lọ, tí wọ́n gbọ́wọ́ lé yín lórí, tí gbogbo irun orí yín tú mọ́ wọn lọ́wọ́, tí wọ́n rọ kí lorúkọ, tí wọ́n rọ anointing oil, tí wọ́n rọ lé, tí wọ́n rọ gorodóòmù anointing oil, tí wọ́n rọ lé yín lórí, tí wọ́n gbé ẹ̀yin gan, tí wọ́n jù yín sínú epo, tí wọ́n jù yín sínú òróró, ẹ lè mọ Ọlọ́run láti bẹ̀. Bí ènìyàn ṣe ń mọ Ọlọ́run ni kéèyàn farabalẹ̀ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà ṣùgbọ́n nípa iṣẹ́ ìyanu, nípa nǹkan tó jẹ́ ó ṣe kàyéfì, ńlọlọ́run fi ń pàkíyèsí ènìyàn sí àti lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Nǹkan tó sì ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost nìyẹn. Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan kàyéfì ni. Ṣé àmì pé tó yẹ kí wọ́n ń fèdè tuntun sọ̀rọ̀, ṣùgbọ́n tó yẹ pé kò ń ṣèdè tí ẹnikẹ́ni gbọ́, kò ní ṣe kàyéfì náà fún wọn. Ṣùgbọ́n wọ́n rí wípé àwọn tó ń sọ̀rọ̀ yìí ará Gálílì ni wọ́n. Kí wá ló dé tó yẹ pé à ń gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ní èdè wa? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wá wo ẹsẹ̀ 13. Ó ní pé ṣùgbọ́n àwọn ẹlòmíràn ń ṣẹ̀fẹ̀, wọ́n sì wí pé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun. A ó sọ̀rọ̀ nípa ìyẹn nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ wo ẹsẹ̀ 14. Ó ní ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù. Ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi. Ẹ̀yin báyìí, ó wá bẹ̀rẹ̀ sí wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé kí? Nítorí pé ó ti rí wípé a ti pàkíyèsí wọn síbẹ̀. Ṣé ẹ̀kan wọn ò ní gbọ́ nǹkan tí ó ń sọ tí iṣẹ́ ìyanu yẹn ò bá ṣẹlẹ̀? Ṣùgbọ́n nítorí pé látàrí iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀, wọ́n wò pé ah, kí ni nǹkan tó ń sọ? Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ó sọ. Nípa bẹ́ẹ̀ ó wàásù fún wọn. Ǹjẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Tábàkà orí Bíbélì yẹn tán, 3,000 ènìyàn ló fààyè wọn fún Jésù lọ́jọ́ yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa. Àmín.
Bí.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.